Mrs. Fọlọ́runṣọ́ Jádesọ́lá Ọlábísí.
A wá rí fídíò, a rí fọ́nrán kan tí ẹ fi fọ́nrán náà síbẹ̀. Nínú fọ́nrán náà, ẹ sọ wípé retired teacher ní. Ìgbà wo lẹ retire mà?
Ọdún 2002.
2002. Ẹ ti ṣe principals ní àwọn school bíi mẹ́rin, ẹ kọ́ síbẹ̀, màmí.
Bẹ́ẹ̀ni.
Àwọn ilé ẹ̀kọ́ wo?
IMG Grammar School Apẹ̀rin, wọ́n ń pè ní Apẹ̀rin Boys High School nísìn, 1980 sí 1988.
Yes ma.
Eléwùrà Community Grammar School ní Challenge, 1988 sí 1995. United Christian Secondary School Lọ́mí Àdìo, 1996 sí the year 1999. Odò Ọ̀nà Grammar School, tóun náà ti yorùbá padà sí community, ní the year 2000 sí 2002, níbi tí mo retire sí.
Ẹ ṣeun, màmí. Lónìí fọ́nrán náà, ẹ wá kọ́ síbẹ̀ wípé gbogbo àwọn èèyàn, gbogbo àwọn ọmọ tẹ́ ẹ ti kọ́, pé àsìkò yìí ni ẹ nílò ìrànlọ́wọ́ wọn kí wọ́n wá show love, pàápàá jùlọ nípa tó ní ṣe pẹ̀lú ilé. Ọlọ́run ti bá a yanjú ọ̀rọ̀ ilé, àbí Ọlọ́run ti bá wa yanjú ẹ̀? Ǹjẹ́ lè bá a sọ díẹ̀, torí pé nínú fọ́nrán yìí ẹ kọ́ síbẹ̀ yìí pé ẹ bọ́ sọ́wọ́ wòlíì kan tó gbá yín. Màmá, bóò ni ẹ ṣe bọ́ sọ́wọ́ wòlíì tó gbá yín? Ìrìn àjò.
Ìrìn àjò tó gùn díẹ̀ ní, ṣùgbọ́n màá gé kúrú nítorí àsìkò wa. 2017 ni mo bá pàdé lọ́mí Àdìo tí wọ́n ń gbé náà ni. A gbàdúrà, tí n bá lè gbàdúrà, màá rẹ́ tọ́ mi gbà, torí 2017 yẹn ló pé 15 years tí mo ti retire.
Tẹ́ ẹ ti retire, ṣùgbọ́n tẹ́ ẹ ti rẹ́ tọ́ yín gbà.
Mi ò rí kọ́bọ̀.
Ẹ wá lọ́dọ̀ wòlíì pé Ọlọ́run ni yóò bá yín gbẹ̀tọ́ yín fún yín.
Ọkọ mi dẹ́kun 2014. Ẹ jẹ́ ń gé kúrú. Èmi ti rò pé èèyàn Ọlọ́run ni, àti pé mo ti rí olùgbàlà. Olùgbàlà kékeré ni o, kì í ṣe ètò ní CNS tó tóbi o. Èmi dẹ̀ fi gbogbo inú kàtà yé mi. Mo gbọ́ Ọlọ́run gbọ́ o, ṣùgbọ́n èmi ò mọ̀ wípé ó ń pawọ́dà lórí ìrìn àjò mi. Máa sọ̀dí méjì kan tí mo fi ní ẹ̀rí wípé ó pọ̀wọ́dà ni. Ọ̀rọ̀ kan ṣá, ìjọba place mi sórí pension ní 2017.
2017.
2018 ni mo tó rí pension arrears. Ṣé mo kí 15 years yẹn, wọ́n wá ṣírò gbogbo owó tẹ́ ẹ kí n máa gbà lóṣooṣù, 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 lóṣooṣù.
Tó yẹ kẹ́ máa gbà.
Òun ló wá accumulate. Wọ́n san part payment 2018, 2019, wọ́n san part payment. Lọ́rọ̀ kan ṣá.
Èló náà san gbà náà?
Mo gba two point something kan tó ń lọ sí bíi three. Mo tún gba three point something kan ní the following year. Àpapọ̀ gbogbo ẹ̀ nìyẹn ní 2018-19 yẹn. So
Gbogbo ẹ̀ ń kú sí bíi 6 million, ó kù díẹ̀ kó kú 6 million.
Mo wá sọ pé mo fẹ́ bọ́ lọ́hùn ṣòwò. N tó wà lọ́kàn tèmi nìyẹn. Èmi náà ti ní agenda, mo ní vision àti mission bíi ti Lágẹ̀lú.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe mọ́mì, ẹ mọ́ ń gbọ́ wa àbí? Ẹ ṣe Ẹ ṣe mà.
bíi tí ó ga jù. So ṣé wàá rí, mo wá lọ wá owó 500,000, mo gbà kúrò ní UBA, inú àkáǹtì mi.
inú àkáǹtì.
Téèyàn bá dé UBA, gbogbo àkáǹtì yẹn pátá kò lè Kò lè parọ́.
Statement wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni màmí, mo gbọ́ yín.
Èmi àtọmọ kan lọ gbowó. Wọ́n ṣe gbowó dé, pásítọ̀ ti sáré jáde bọ́mọ, ó ti gbowó lọ́wọ́ ẹ̀, ó ti lọ gbọ́ bá àwọn ọmọ onílẹ̀. Lọ́rọ̀ kan ṣáàbí tí mò ń lọ ni wípé kàkà kórúkọ mi àbórúkọ ìjọ wà lórí Ìwé ilẹ̀, orúkọ ara ẹ̀ ló kọ sí.
ilẹ̀.
Mi mọ tẹ́mi ń ṣe, mi gan mọ tí mò ń ṣe mọ́ o.
Ẹ mọ tẹ́ ẹ ṣe ń gbà náà.
Mi ò mọ rárá. Èmi ni mo tún sign sí ní ẹ̀yìn àti witness phone lónìí.
Owó yín sì ní ẹ̀yin lẹ.
500,000 mi dẹ̀ Bẹ́ẹ̀ ni, bó ṣe ni mo sọ bẹ́ẹ̀ fún yín yẹn.
nínú owó yín lẹ gbàǹgbà náà. Mò ń gbọ́ yín màmí. Ìgbà tẹ́ wá gbowó náà kan, Wòlíì yìí wá gbà á, ó wá lọ fi ralẹ̀.
Iye mi ti ra. Bẹ́ẹ̀ ni.
Èló náà ralẹ̀ ńgbà náà?
500,000.
Ṣùgbọ́n orúkọ ẹ sì sọ pé ẹ fẹ́ bọ́lọ̀ ń bá dòwò pọ̀.
Ọlọ́run ni mo bá ṣe, Ọlọ́run náà ni.
Orúkọ wo lẹ rò bóyá ó yẹ kó wà ń bẹ̀ ńgbà náà?
Orúkọ ṣọ́ọ̀ṣì.
So dípò orúkọ chọ́ọ̀chì, orúkọ wòlíì náà kọ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tán wá ralẹ̀ wá ń kọ́, sílẹ̀ náà lẹ kọ́lé sí i?
Ilẹ̀ yẹn, one plot of land nìyẹn. Mo tún wá fowó pension mi tó kù kọ́ ilé personal one tó ń gbé.
Ah,
Mo tún kọ́ ṣọ́ọ̀ṣì.
Nínú owó yín?
Nínú owó mi, nínú owó pension yẹn náà ni.
Nínú owó pension 6 million yìí, ẹ tún kọ́lé, ẹ kọ́ chọ́ọ̀chì síbẹ̀ táwọn èèyàn ti ń jọ́sìn.
Bẹ́ẹ̀ ni, mo sọ bẹ́ẹ̀ fún yín.
Màmá, ilé tẹ tún wá ya fídíò tẹ ní káwọn èèyàn wá ràn yín lọ́wọ́, ṣé ta ló wá kọ́yùn náà?
Lọ́rọ̀.
Ṣé
Half a plot yẹn lèmi ṣẹ̀ṣẹ̀ wá rà fúnra mi. Ṣé mo kí mo ti rà yẹn fún church tó kọ́lé tiẹ̀ sí àti church. Half a plot yẹn mo ẹ̀ṣẹ̀ wá ra tèmi gangan tí mò ń gbé tẹ̀sẹ̀ rí lákòókò yẹn.
Ẹ ṣeun, dákun, bá ń gbé fídíò yìí, fídíò ilé màmá.
Àkọ́kù yẹn ló wá wà ń bẹ́ títí dé ibi tí òṣòwò parí ẹ̀ mọ́.
Bá ń gbé fídíò ilé màmá, ilé màmá tí a lọ bẹ̀ tí wọ́n ti parí ẹ̀, tí wọ́n ti kọ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ilé ń wò yìí, òun lẹ̀ ń wò báyìí. Ilé ẹ̀yin lẹ̀ ẹ̀ṣẹ̀ ra half plot eléyìí àbí fúnra yín lẹ tún ra half plot yìí?
Bẹ́ẹ̀.
Nínú owó yín, lẹ́yìn tẹ́ ẹ ti kọ́ chọ́ọ̀chì tán, tẹ́ ẹ kọ́ chọ́ọ̀chì, tẹ́ ẹ sì kọ́ létí pásítọ̀ ń gbé, tí wòlíì ń gbé. Eléyìí báyìí ẹ ó wá kọ́ pátì. Wọ́n lélẹ́yìí gan pé wọ́n ò fẹ́ fún yín, pé kò tún fẹ́ fún yín lélẹ́yìí, màmí.
Ah, àá kàn máa àwọn èèyàn wa á máa fà ẹ mọ̀ jẹ́ ká yẹ mọ̀ pé rédíò ní time.
Bẹ́ẹ̀ ni.